Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kíní ni ẹ kí ló tiẹ̀ pé ẹ náà?
Ó jẹ́ kí wọ́n like èèyàn gidi láyé wọn, èèyàn bú èèyàn gidi.
Ó ní wọ́n sọ pé ó ní wọ́n ní pimp ni. Mo ní kí lẹ mọ̀, kí ni meaning ní pimp ṣá? Ṣe mọ meaning ní pimp? Tó bá léèyàn
Ẹ̀yàn rí bí UK blogger ẹ ṣe máa ń bú Ìyábọ̀ Òjó, tó máa ń gbogbo àwọn actress máa bú wọn. Gbogbo èèyàn ló ugly lójú ẹ̀, òun ló ugly jù ní gbogbo ayé. Òun máa bú gbogbo èèyàn. Ẹ̀rí ẹ̀rí gígẹ̀ ẹ̀rí gígẹ̀ òun ló.
Mo ní àwa yìí gan ta ti wà ní
Kí ṣe blessing ẹ̀ ò fine jùlọ tó ń bú gbogbo ayé.
Mo ní àwa yìí gan, ìgbà tá a wà ní middle, mo ní number one ẹ, wọ́n ní Ìyábọ̀ máa ń gbé àwọn ọmọbìnrin. Mo ní number one, mo ní ṣé under age làwọn ọmọ tó ń gbé fáwọn?
Ṣó fọ̀ sí wọn ni?
Àbí o. Mo ní ṣé under age ni wọ́n? Mo ní nítorí ìgbà tá a wá ṣe 60, èmi am 55 now. Ìgbà tá a wá ṣe 60, mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ọkùnrin lè wá síbi kan kó like èèyàn kan kó lè mo like ẹ̀. It is now left for you, if you are an adult, to say yes or no. Wọ́n ní tọmọ yìí fún
Ẹ bá dẹ̀ rí pé ẹ mọ àwọn èèyàn dáadáa, wọ́n máa, they will come close to you.
Yes now, they will come. Mo ní so tó bá dẹ̀ ti sọ pé à ṣé mo like àgá yìí ò dẹ̀ tó fún mi, Ìyábọ̀. Ìyábọ̀ ẹ̀dẹ̀ lọ bá bọ̀bọ̀ yìí lòun like ẹ o. It is not left for that guy, the lady to say yes or no. Mo ní ibi tó ti ń pèèyàn ní pimp, àwọn pimp máa ń fẹ́ force àwọn èèyàn ṣe nǹkan ni. Wọ́n dẹ̀ máa gbowó lórí wọn, àwọn pimp tó máa ní àwọn aṣẹ́wó káàkiri. Mo ní how can you say ìgbà tí ò rí nǹkan kan sọ wọn ló wá ní òkè òkè. Àbọ̀lẹ́jì yẹn gbéraga ṣá. Mo ní Ìyábọ̀ gbéraga. Ìyábọ̀ wo ló gbéraga?
Tí ò lè gbéraga, ẹni tí ò bá mọ nǹkan tó ṣe yẹn gbọ́dọ̀ gbéraga sóbìnrin náà.
Mo ní in short,
Ẹni tí ò bá ní gbéraga ló ń ṣe nǹkan tó ń ṣe yẹn náà. Báwo lóbìnrin ṣe máa wà?
mo ní So many, mo ní tí Ìyábọ̀ bá jẹ́ pé ẹni tó ń gbéraga ń tòótọ́, mo ní tó bá jẹ́ irú èmi ni, irú wedding ọmọ yẹn, so many people ní wọn ò ní wá síbi wedding mi.
Kí ló tóbi ò ní ní pride? Ẹ jẹ́ kí ló tóbi ò ní ní pride?
Pride yàtọ̀ sí ìgbéraga.
Obìnrin tó bá ní gbéraga àbí tó bá ní pride yẹn, àbí obìnrin tó bá ní pride, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, èmi ò jẹ́ support bàbá Mohbad kí n má sí bàbá Mohbad lẹ̀ pẹ̀lú adúrú tí bàbá Mohbad ti pa tí mo ti find out yẹn, màá máa sọ pé àwọn ṣì wà ní justice o, àkóónú justice bá kọ́ máa rárá.